Tọ́, ẹ kú dédé àkókò yìí. Ọ̀dọ̀ ọmọ bàbá Òwẹ́yọ, ibẹ̀ náà la wà. Mo sì kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ṣí àṣẹ wọn, tẹ́ follow, tẹ́ like, tẹ́ comment, tẹ́ tún lọ YouTube channel wa, tẹ́ tún subscribe. Lágbára Ọlọ́run, ibi ò ní bá yín. Bàbá wa Núrẹ́nì, ọmọ bàbá Òwẹ́yọ, bàbá Òwẹ́yọ, òdú ni wọ́n wọ́n iṣẹ́ ìmọ̀ fọlọ́kọ. Ẹ bá ń ṣàdúrà fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò wá, tí wọ́n ń wo iṣẹ́ yín, tí wọ́n like, tí wọ́n bá yín dòwò pọ̀.
Àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbàlagbà, àtẹlẹ àtàlejò, Ọlọ́run ò ní jí ogun ayé ó borí wa.
Àmín.
Ọlọ́run ó ṣàánú gbogbo wa.
Àmín.
Ọlọ́run ó fàánú rẹ̀ gbà wá.
Àmín.
Ọlá ìní ikú Ọlọ́run láíláí.
Àmín.
Ọlọ́run ó sì wọlá bí ṣe ń ṣètò ayé tí ò pé ẹnìkan dásìkò sí dàrú mọ́ lọ, ìgbésí ayé wò ní dàrú.
Àmín.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Tọ́, ọ̀dọ̀ ọmọ bàbá Òwẹ́yọ náà la wà gẹ́gẹ́ bí mo ṣe sọ. Bàbá, ẹ dákun, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ tí wọ́n ti jẹ tí wọn ò rí jẹ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé àgbọ̀nrín èsì ni wọ́n ń jẹ lọ́bẹ̀. Ẹlòmíì wọn á ní tó bá mọ̀ mí ńgbà ayé mi láì tí ì kú. Bàbá, kí ni Ayé rẹ ti lọ́ọ̀lẹ̀.
Ayé rẹ ti wá lọ.
Kí ni ń fà àti kí lọ́nà àbáyọ?
Ah, n tó lè fà pọ̀ o.
N tó lè fà pọ̀.
Ẹnu tó burú jù ní tó lè fà ni ogun èmi ni mo ní.
Ogun èmi mo ní nǹkan mi.
Àwọn àgbàlagbà ọ̀rìn tí wọ́n sọ wọ́n ti yé wọn báwọn tẹ́nìkan ètú wò kọ́ gba ẹnu rú wa.
Pé èmi mo ní.
Ah, èmi mo ní ló le jù ní gbogbo ẹ̀. Gbogbo ti dé èmi ni mo ní, tó bá dé ní gbìyànjú tó súnmọ́ àwọn tí wọ́n lè bá rìn, tí ẹni tó ní nǹkan rẹ tó fẹ́ bàjẹ́ o, tí ó fi túwọ́, tí ó fi di ó tún ṣe, yọ̀rọ̀ náà àbáyọ.
Ogun èmi mo ní. Òun náà lọ́nà àbáyọ.
Lágbára Ọlọ́run, kò sí ní tó Ọlọ́run dá nǹkan kan tí yóò sí ọ̀nà àbáyọ ń bẹ, àfi ikú nìkan ní ọ̀nà àbáyọ.
Irú rẹ̀ ní wọ́n pé kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà.
Bẹ́yìn ṣe wí o, ọ̀gbẹ́ lórí tí àtẹnìkẹ́ tàṣírí ayé.
Ẹ sọ fún mi pé ọ̀nà àbáyọ ń bẹ.
Lágbára.
Ẹ tún sọ pé àwọn kan bẹ wọn àfọwọ́fà ni.
Àfọwọ́fà ń bẹ, ọ̀nà tó gbà pọ̀ ní àfọwọ́fà tẹlómi ọba yọ kẹnu sí ẹni tó ju yàrá yàrá rẹ ẹlòmí, àwọn òkè ọmọ yìí o, tẹ́pẹ́ yàrá yà yà rẹ tó lo 200 years kò tó kú gan, tí wọ́n tún bẹ láyé tí wọ́n máa lo bí 400, ọmọ tí ń bá wí jù lọ. Ẹ̀ńtọ́ lómi ò lè bá wí pé gbẹ́nu sọ̀rọ̀ ṣé bí wọ́n tàbí kí wọ́n fẹ́ sọ̀rọ̀ àwùjọ pé wọ́n jòkó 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 náà, wọ́n sì dá náà pa wọ́n bóyá tó ń bá wí jù lọ yóò wá padà dá ń jòkó níbi títí máa gba yìí, yóò wá bí wọ́n ṣe bí gbà ní bàmá dúró wà lẹ́bí náà kándù. Oríṣiríṣi ní ń bẹ. Ẹ̀tẹ́ lómi ń tiẹ̀ báwọn ẹ rí pé tí ìtọ́jọmọ́ lọ́rọ̀ pé ẹnìkan sọ̀rọ̀ sọ là ń sọ, ọlọ́mọdé á sọ̀rọ̀ sọ torí ọ̀rọ̀ le. Ẹlòmíì ń tiẹ̀ ń tí ń ṣe òun bẹ́ẹ̀ lára àwọn ọ̀rẹ́, bóyá inú bí ni pé kẹ́nìkan mọ́tò mi torí ẹni alákàrà kẹfẹ́ kẹ́nìkejì òde àlejò máa ṣiṣẹ́ kan papọ̀ lágbájá tí èmi mo sì mú débẹ̀, Ọlọ́run ti wá ní ọfẹ́ máa rí ṣe ìyọ̀n bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀nà pọ̀, kò sí nǹkan wá ṣe àti kíní ní àtìkejì àtìkẹta àtìkẹ tí ọ̀nà náà bá tó bá dé ń gbìyànjú tó sì múra sádùá.
Ẹ tó bá dọ́dọ̀ yín, bò lẹ́sìn mọ̀ pé eléyìí ogun èmi ni mo ní ni?
Ntí wọ́n fi máa mọ̀ nígbà táwọn èèyàn bò tí ì dé pé obìnrin lóyún, àwọn àgbàlagbà níyùn tí wọ́n mọ̀ pé oyún ní bẹ́nu rẹ̀ àrùn ni, irú náà là máa fi mọ̀.
Ẹ ṣeun bàbá, ó dáa. Ẹ bá ń pe nọ́mbà yín ná.
070 30 61 32 93.
070 30 61 32 93.
Nọ́mbà wa.
Nọ́mbà yín nù. Nọ́mbà yín àtijọ́ ìjọ yìí náà ni kò yàtọ̀.
Kò yẹ yàtọ̀.
Agbogbo ìlú wo lẹ wà?
Ilé Ọ̀wẹ́yọ nílùú Ìlóbù.
Agboolé Ọ̀wẹ́yọ ńlùú Ìlóbù.
Ọ́fíìsì Methodist school báyìí.
Ibẹ̀ náà lẹ wà.
Ibẹ̀ náà la wà.
Láti jọ̀njọ̀n, láti dáadáa náà.
Ọlọ́mọdé àdámọ́jà rẹ tó dá sí ọlọ́mọba àṣẹ kìnnìkan láfi máa sá kiri pé wọ́n jẹ́ àrí mi ń bẹ̀, wọ́n jẹ́ bá mi ń bì.
Ó kọ bàbá àwọn ẹ̀ sì bàjẹ́.
Kò sì ní bàjẹ́ láíláí.
Àmín.
Bàjẹ́ kò sì ní bàjẹ́.
Gbogbo àwọn èèyàn tí ń gbọ́ ọkọ̀ tiẹ̀ náà ò ní bàjẹ́.
Àmín àṣẹ ìlú wọn.
Bàbá, ẹ dákun, kí lẹ fẹ́ bá àwọn èèyàn?
Tọ́ tí ó máa jẹ́ gẹ́gẹ́ bí Àjẹmọ́nú.
Yẹ àjẹmọ́nú. Ẹ gbọ́, kí wọ́n tó fún yín, ẹ ṣe àṣẹ, ẹ like ẹ o, ẹ comment o, ẹ follow page wa, ẹ subscribe sí YouTube channel wa. Ẹ iṣẹ́ tí wọ́n fẹ́ fún yín àkọsẹ́ ni o, ẹ gbìyànjú ẹ o. Ọ̀yá bàbá.
Wọ́n lọ wá iyọ̀, iyọ̀ tí a bá dì ní òkú òní ló
Iyọ̀ dídì.
Wọ́n lọ wá, yóò sì ra irú.
Irú.
Yóò ra irú náà.
Pẹ̀tẹ̀ àbí woro?
Kọ́dà bá dì ní ọ̀rá náà kó sá ànírú.
Irú ni irú jẹ́.
Irú ni kọ́ wá àti èpo ọ̀bọ̀.
Èpo ọ̀bọ̀.
Àti irú ojú àrò.
Àti irú ojú àrò.
Mẹ́rin. Yóò wá fọṣẹ kó nígbà bá lọkùn náà tán, yóò fọṣẹ kó ọṣẹ ní òfin wa máa wẹ̀, yóò wá lọ bo iye pé aago kan òru, iye pé aago kan ọ̀sán. Níjọ́ tó bá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọṣẹ wọn ìní ó bùdà sínú omi wọn, omi tó fẹ́ fi wé ọṣẹ wọn ni ó fi wá wẹ̀. Ìgbà tí àwa máa wí ẹ̀pẹ̀ mọ́ tí ewé ọṣẹ yòókù tán, yóò rí gbígbàdúrà.
Àwẹ̀nùnú.
Ó dáa jù.
Tí èèyàn fi bọ́ lọ́wọ́ ọ̀tá.
Kò sẹ́ni tó bọ́ nú ayé tán náà, ṣùgbọ́n yóò rí pé out of 100, 75% kú òun bẹ̀ báyìí, òun kọ́kọ́ ń dá lọ pé, "Ah, ayé mi ti ń lójútùú báyìí."
Yóò wá fi gbìyànjú kún.
Ah, ọ̀nà wa máa bí òṣè ní bí òun òṣè ní tó wá bọ́ nù sọ.
Ẹ dákun, ẹ bá ń pe nọ́mbà yín.
070 30 61 32 93.
070 30 61 32 93. Ẹ ṣé o.